Ṣé ẹni tí èèyàn ò fẹ́ sílé, obìnrin téèyàn ò gbé sílé, ṣé ó worth pé kéèyàn sọ pé òun torí ẹ̀ para èèyàn, kọkùnrin torí ẹ̀ para ẹ̀ níyàwó tó gbé sílé? Kó bá tiẹ̀ wá jẹ́ pé ó tiẹ̀ wá, ẹ ti wá gbéra yín tán, ẹ ti gbéra yín sílé, ṣé tí nǹkan ò bá wá lọ déédé láàrin yín, ṣé ó worth ẹ̀ kí ọkùnrin yẹn kó wá gbébọn sí rẹ̀ lórí, kó para ẹ̀ dànù? Àní ṣé even ìyàwó tó bímọ fọkùnrin tó tọ́jọ́ fẹ́ tó ń fẹ́ ní ṣùlọ́kà, ṣé tí ó bá wá dójú ẹ̀ tí gbogbo nǹkan yẹn wá dàrú pátápátá, ṣé ọ̀nà àbáyọ ni pé kọkùnrin wá gbébọn kó yìnbọn jẹ? Nítorí ọ̀rọ̀ kan jà ràìnràìn nísìnyí, incident doctor kan tó jẹ́ cardiologist ní Amẹ́ríkà táwa ń bì báyìí tó yìnbọn pa ara ẹ̀ lórí kíni? Nítorí pé òun àti obìnrin tí wọ́n jọ ń gbé, àwọn èèyàn ń pè níyàwó ẹ̀, ṣùgbọ́n wọ́n sọ pé wọn ò tí ì marry, wípé gbogbo bóyá irú àwọn àdójúkọ tí ọ̀gbẹ́ni ń dojúkọ ìwọ ti rí àwọn àpẹẹrẹ yẹn ló fà á tí ó ṣe sọ pé òun ò tí ì ṣègbéyàwó pẹ̀lú ẹ̀, but wọ́n jíjọ ń gbé papọ̀, wọ́n ṣáà ti bímọ méjì. Ṣe lọ́gbẹ́ni yìí yìnbọn pa rẹ̀? Kí ló dé? Nítorí ní ilé ẹjọ́, obìnrin yẹn kẹ́jọ́ lọ ilé ẹjọ́ pé ọkùnrin yóò bójútó àwọn ọmọ ẹ̀. Ilé ẹjọ́ wá dá pé ó ní iye tí ọkùnrin yẹn gbọ́dọ̀ máa múlẹ̀ ní oṣooṣù láti lè máa ṣe ìtọ́jú àti àmójútó lórí àwọn ọmọ yẹn. Wọ́n dẹ̀ tún sọ, wọ́n ní àwọn kan ní pé kó má sún mọ́ ọmọ yẹn. Nígbà tó bá yá, eléyìí tó jẹ́ òótọ́, nítorí agbọ́nsẹ́ ìkàndùn sẹ́ǹsì, ẹbí ìyàwó yẹn náà ti dìde tó ń sọ oríṣiríṣi, tí wọ́n ṣà ń gbìyànjú láti defend ọmọ wọn. Ṣùgbọ́n nǹkan tó ṣàṣẹlẹ̀ ni pé somebody's son ó ti kú nísìn nítorí somebody's daughter. Ṣé nítorí kí la fẹ́ pè? Ṣé ó kú ikú fẹ́ ni? Ṣé ìyà ìfẹ́ ló jẹ́ yẹn ni? Àbí ìyá pé ìyá kí la fẹ́ pè? Tí ó bá dójú ẹ̀, tí ìbágbé ò bá wọ̀ láàrin ọkùnrin àti obìnrin, olóyìnbó ní leave so you can live, leave, leave, so you can live, live, kúrò kó lè gbáyé. Ṣe rí Bíbélì sọ, ó ní two are better than one, pé méjì ó sàn jù kan lọ. Ṣùgbọ́n àwọn ọ̀mọ̀wé wọ́n ní one plus one is equal to two, àbí? Now ṣé bí one of one, one plus one, tọkùnrin àti obìnrin bá come together, méjì ló yẹ kó jẹ́. Tí one plus one, one minus one, tí one bá wá minus one kọ́, ṣé wọn kò ti di zero? Exactly nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí nìyẹn. Nítorí eléyìí, nǹkan tó bà nínú jẹ́ gidi ni, nítorí kí ọmọ èèyàn kan kó kú nítorí ọmọ ẹlòmíì, kí ẹnìkan kú torí kí ẹlòmíì lè gbàyè. Lóòótọ́, ọwọ́ ara ẹ̀ ló fi ṣe o, ṣùgbọ́n ṣé èèyàn kàn déédéé jí kó dẹ̀ wá jẹ́ pé nǹkan tó máa rò lọ́kàn ni pé ṣé inú ẹ̀ ló dùn débi pé ó lọ mú ìbọn yẹn, àǹgbà tó ṣe pé ìbọn ó yin ṣeréṣeré, obìnrin yẹn ti mú ayé su. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó ti pín lẹ́mìí, ó ti dé ojú góńgó, kò lè gbà mọ́, ara ẹ̀ ò gbé mọ́. Ẹ káàbọ̀ sórí ìkànnì Ó Deep Gan. Lénìí, nǹkan tí mò ń sọ̀rọ̀ lórí ẹ̀ ni ọ̀rọ̀ dókítà tí ó yá tó yanjú ara ẹ̀ ní ìlú Amẹ́ríkà níbí. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá mi tẹ subscribe button yẹn, ẹ ṣe, ẹ bá mi tẹ sójú ẹ̀bẹ̀ yẹn, kẹ́ tẹ subscribe yẹn, kẹ́ tó bá mi tẹ notification bell so that ẹ lè máa rí notification tí bá upload video. Àti pàápàá, ẹ bá mi like video yìí, kẹ́ ẹ bá mi share. Ó ní àwọn nǹkan tí èmi fẹ́ sọ. Mi ò ṣe blogger, mi ò dẹ̀ kí n ṣe content creator. I am an independent commentator. Mo dẹ̀ sọ pé logo mi òun ni pé not crowd standing, máa ń dúró, máa ń dá yàtọ̀ ni. Tẹ́ bá notice mi, máa ṣe analysis. Ṣe rí èyí tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Tẹni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀. Ìdí tí a ṣe gbé channel yìí kalẹ̀ ni pé ká lè jọ máa ní àṣàrò, ká jọ máa ní àsọyépọ̀ so that a lè máa kẹ́kọ̀ọ́. Èmi gan máa máa kẹ́kọ̀ọ́ lára yín, mo dẹ̀ ti ń kẹ́kọ̀ọ́ lára yín. A jọ máa kẹ́kọ̀ọ́, a jọ máa gbé ọ̀rọ̀ yẹ̀ wò débi pé àwùjọ wa òun ṣe àwùjọ tó dúró sójú kan, nǹkan yí lójoojúmọ́ ni. Báyé ṣe ń yí, a lè máa mọ bá ṣe máa gbé ìgbé ayé yẹn àti bí a ṣe máa gbé ìgbé ayé tó dáa. Olóye jẹ́ pé ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ nísìnyí, tẹ́ bá ti notice, mo máa ń gbé àwọn àlejò wa sórí channel yìí tó jẹ́ pé kò ọ̀sẹ̀ kan a máa gbàlejò wa tó máa bá wa sọ̀rọ̀, tó jẹ́ pé a máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, a tún fọgbọ́n wọn kọ́gbọ́n. Ó máa dé state tó jẹ́ pé a máa fi nọ́mbà síta tó jẹ́ pé bóyá iná máa pè wọlé ni, bóyá pé ẹ máa ṣe, ẹ máa fi chat yín, ẹ máa fi question yẹn sínú chat, a máa gbé yẹn wọ inú program wa. Nǹkan tí mò ń sọ ni pé somebody's son died because of somebody's daughter. Ṣe rí nǹkan tí ò bá worth living for kò worth dying for o.
Téèyàn lè torí ẹ̀ sọ pé, "Ah, nǹkan tó múnú mi dùn tí mo fi ń gbélé ayé rè." Kò yẹ kó jẹ́ pé nǹkan yẹn ló máa múnú èèyàn bàjẹ́ tí èèyàn máa sọ pé ayé ò dùn mọ́ òun, gbọ̀run lọ. Kí ni ọkùnrin yẹn wá láyé tí ò ṣe? Ó kàn ṣe iṣẹ́ ṣá. Ọlọ́run má jẹ́ kéèyàn ṣe àṣedànù. Ó kàn ṣe, ó kàn ṣe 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 ṣe, ṣùgbọ́n kò ṣe kí ni, kò dúró jẹ́, kò dúró jẹ́. Àwọn kò jèrè ara ẹ̀, ọmọ ò jèrè ẹ̀, òbí ò jèrè ẹ̀. Ó kàn wá ṣá. Ọlọ́run má jẹ́ kéèyàn wá, kó kàn wá, kó kàn wá, kó kàn lọ bẹ́ẹ̀ yẹn. Bó ṣe wá ló ṣe lọ. Kò dẹ̀ ṣe fẹ́nu ẹ̀, kò ń bẹ̀. Ìràwọ̀ ògo ìdílé òun ni wọ́n paná ẹ̀ yẹn. Ògo ìdílé kan nìyẹn o. Bàbá àwọn ọmọ, ọmọ méjì. Yorùbá nílé làwọ̀ ká tó sọmọ lórúkọ. Mò ń bọ̀ níbẹ̀ yẹn nítorí pé bàbá ọmọbìnrin yẹn, ó ní irú èèyàn tí bàbá yẹn náà jẹ́ láwùjọ tí gbogbo èèyàn mọ̀, tó dẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó lè tọrọ ẹ̀ irú ẹ̀ ní láàbúrò àbí lẹ́gbọ́n àbí ní bàbá. Ṣe rí, mo sọ pé kì í ṣe pé a ti gbọ́, àwọn ìwé ìròyìn ti gbé, tẹlifíṣàn ti gbé, ó ti kúrò ní news. Tọ́rọ̀ bá ti kúrò ní news, kí ló dé tó sì jẹ́ pé a ṣì ń gbé pò yẹnu? Irú channel ti tèmi yìí ń sìn, tẹ bá notice ní gbogbo àwọn topics, mo máa ń go deep, nítorí pé ẹ kí la tiẹ̀ pé channel náà ó deep gan. Ká ẹ jẹ́ ká wo nǹkan tó wà lẹ́yìn ọ̀fà, ó jòjé lọ, ó jinlẹ̀ púpọ̀. Ṣe rí, kéèyàn gba ẹ̀mí ara ẹ̀ is never an option fún any situation. Kò yẹ kó jẹ́ ìyẹn ló máa kàn láì fi ọ̀tá pé ohunkóhun tí èèyàn lè máa là kọjá, ohunkóhun tó bá wù kéèyàn lè máa là kọjá, èèyàn gbọ́dọ̀ sọ pé òun fẹ́ gbẹ̀mí ara òun, kò gbọ́dọ̀ bá débẹ̀. Yeah, ayé máa ń pìyàn lẹ́mìí tó máa dàbí pé, ah, ṣé kò tiẹ̀ wá tó kéèyàn gbọ̀run lọ, kéèyàn kúkú ṣe iṣẹ́ àkọ́kọ́ o, kéèyàn ṣe iṣẹ́ akin kọ́ o, kéèyàn má ṣe ṣe òmùgọ̀, kéèyàn má dẹ̀ ṣe ṣe ọ̀dà, kéèyàn kọ́ dájú tí kò wá dájú ara ẹ̀. Ẹlòmíì wà tó yẹ pé kò lè yàyàn lè kọ́nà dépò blade. Tí ayé bá dẹ̀ pín lẹ́mìí, á gbébọn jẹ. Ṣé téèyàn bá tiẹ̀ wá fẹ́, kò dá láti gbébọn jẹ, kò dá láti para rẹ̀ yàn, kò dá láti lọ jábọ́, láti lọ kú sómi, kò dá láti lọ sá sẹ́nu mọ́tò, kò dá láti fọ̀bẹ́rẹ́ ra yàn lọ́rùn ẹ̀. Ṣùgbọ́n kí ló lè fà á tó ṣe jẹ́ pé àròpin yẹn ó ti débẹ̀, tẹ́ni ò tiẹ̀ wá rò nǹkan mímọ́? Ṣe rí, ní as long as tóòrùn bá ń yọ, tó ọjọ́ bá ń yọ, tójò ń rọ̀, tí ìmọ́lẹ̀ ń wà, tí òkùnkùn dẹ̀ ń wà, tí ọjọ́ ń yọ, tọ́jọ́ ń rọ̀, à ìrètí wà o. Onírètí wà fún gita bẹ́ lórí. Ṣe rí, kò síṣòro tó lè lelele títí títí tí tó lè burú tó ìgbà tí wàá kọ́kọ́ ṣẹlẹ̀ pé, ah, ìṣòro yìí lélẹ́yìí. Méèyàn bá kú gan pé, ah, ó ti kú, ẹ̀ wá wò pé, ok, kí ni solution? Èèyàn ti kú báyìí nísìn, ẹ ṣáà ní máa wò bẹ́ẹ̀ kó máa rùn àbí kó lọ wú kó bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ẹ máa ẹ ọ̀nà tó bá aṣọ bòkú ló bo àṣírí òṣù, ló bo àṣírí òkú. Ẹ tó bá ń káwọ́ lérí àbí tó ń sunkún láriwo, ẹni lásán ló ń pa. There will always be a way out. It might be rough, it might be tough, but you will survive it. Marriage yìí ló jẹ́ problem man yìí. Ẹlòmíì ó lè jẹ́ iléeṣẹ́ ní gbogbo iṣẹ́ ò ní lọ déédé, nǹkan kan máa dàrú. Ẹlòmíì ò rówó lé san, ẹlòmíì bóyá bí nǹkan bàjẹ́ àbẹ́gbin kan ló kàn ta lé tó máa wọ pé, ah, kàkà kékun má jẹ́ sèse ní àfi ṣàwádànù ìpè táyọ̀ bá ṣe gbé bíi Sanwó Ògúnlọlá nínú kíní Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Ó ní bóore bá di igi ní ìpàdé dọ̀hún o. Ah, ẹ má jẹ́ kí ìpàdé dọ̀hún. Kó tiẹ̀ jẹ́ pé kò níyàwó, má jẹ́ kí ìpàdé dọ̀hún. Ọmọ ẹnìkan ní ẹ́, bàbá ẹnìkan ní ẹ́, àbúrò ẹnìkan ní ẹ́, àǹtí ẹnìkan ní ẹ́, ìyá ẹnìkan ní ẹ́. Ẹ jẹ́ á padà sórí ọ̀rọ̀ ìgbéyàwó, nítorí àwọn awúrúju, àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn èèyàn kan máa ń wo bí pé ìgbéyàwó yẹn, bíi pé tí wọ́n bá ti pè ní ìgbéyàwó, ó ti perfect nìyẹn. Ṣé rí, èèyàn méjì tó wà married lénìí, tó wà better, tó wà good today, wọ́n lè wà better apart tomorrow. Ẹ gbọ́ mi dáadáa. Two people that are married today may be better apart tomorrow. Better apart ni pé dípò kan jọ wà papọ̀, kó yẹ pé ìyọnu, ìbànújẹ́, ìdánwò, wàhálà, bìlísì, tó jẹ́ pé mi ì tiẹ̀ mọ̀ kan tí mo lè sọ, hílàhílo, kí àìnífọ̀kànbalẹ̀, kọ́ máa fẹ̀dọ̀ lórí òróró, ìjà ojoojúmọ́, kó ṣe ìyọnu ṣáà ni. Ṣé nígbà míì o máa better apart, better apart pé tó bá go apart, eléyà wà òkè, tán náà wà òkè. Kò dẹ̀ sẹ́ni tó máa marry, tó máa fọwọ́ sí ìwé kó ń fẹ́ marry, tó máa rò pé lọ́jọ́ kan pé òun máa wá break ẹ̀. Lọ́pọ̀lọpọ̀ gbà, life ló máa happen sí wọn, circumstances of life ló máa happen. Wọ́n máa ń pray pé kéde ìta òrò kó má bẹ́lẹ̀ tí à ń rò jẹ́. Ṣùgbọ́n tó bá ti dójú ẹ̀, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sósì China. Ẹ wà ìmọ̀ye obìnrin kan, ọkùnrin kan ló dáná sun ìyàwó ẹ̀ mọ́nú ilé, obìnrin kan ló dáná sun ọkọ èyí míì, wọ́n da petrol síra wọn lára lamẹ́ríkà yìí, ibi kan tiẹ̀ yọ̀bọ̀n síra wọn ni àbí láwọn ìlú òyìnbó. Marriage should not be a do or die affair. The only thing tó ṣe tó wà tó worth living for is a good marriage. Téèyàn bá dẹ̀ lucky tí marriage yẹn Tí ò bá good, it's not worth dying for. Marriage, tẹ bá rí àwọn tó jẹ́ pé wọ́n marry right, tí marriage wọn work, ah, ó dàbí heaven on earth ni. Ìgbà míì wọn ò lè fira wọn ṣeré, tẹ́ pé, ah, ẹlòmíì àwọn pé no, ẹ ọkọ ẹlòmíì ní oxygen tí ọkọ ẹ̀ mí tàbí tíyàwó ẹ̀ mí, ibi tí marriage wọn dàdé. But ẹ wo marriage tó yí ká, mélòó nu wọn la lè pè bẹ́ẹ̀, yàtọ̀ sí drama tó ní ká àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe o. Marriage tó bá work bẹ́ẹ̀ yẹn is heaven on earth. Very few tó máa jẹ́ èkúrọ́ ní alábàákú ẹ̀wà. Wọ́n tí ò bá ti work, ọ̀pọ̀lọpọ̀ máa ń wà ní àárín méjì. But tí tó bá jẹ́ pé kó wá bad, ha, ṣé mọ̀, tí wọ́n bá léèyàn ta ilé léèyàn sábọ̀, béèyàn bá lọ bí iṣẹ́, ilé léèyàn padà sí, bó lẹ́ léèwé, ilé lòún padà sí, bó travel, ilé làbọ̀ sí mi oko. A bad marriage, it can be nightmare ni, but it's not worth dying for. Even kò bá jẹ́ hell on earth, tó bá jẹ́ hell ni, as long as kì í ṣe o ṣì wà láyé, wàá dẹ̀ wàá kúnrin ẹsẹ̀, wàá yẹ̀sẹ̀ gbẹ́. Nígbà míì tọkùnrin àtobìnrin tó bá nǹkan bá ti ń tí rògbòdìyàn bá ti ń pọ̀, tí omi ẹ ti ń dàrú jù, wọ́n á yẹra díẹ̀. Nígbà míì tó bá dẹ̀ padà rán pé, "Mo dẹ̀ ti miss ẹ, mo dẹ̀ ti miss ẹ o," ó dẹ̀ sì lè work. Àwọn ẹlòmíì wà tó jẹ́ pé ìgbéyàwó wọn òun ló jẹ́ káyé wọn nítumọ̀. Ọkọ àbíyàwó tán fẹ́ òun, wọ́n máa pé, ah, láìsẹ́ ni yìí. Ṣé ẹ tí notice àwọn bàbá, àwọn ọkọ àtìyàwó míì, kò má ta ọjọ́ orí wọn lè yàn gan lè, tíyàwó bá kú, pàápàá àwọn àgbàlagbà, àwọn tó ń bára wọn kalẹ̀, tíyàwó bá kú, ọkọ lè má lò ju ọdún 1 àbí oṣù 6 lọ, ẹ̀ tún gbọ́ pé òun náà ti tẹ̀lé. Ọkọ lè kú, ẹ ó lè má ju bí ọdún 1, ọdún 1 àbọ̀, ẹ gbọ́ pé ìyàwó ti tẹ̀lé, torí wọ́n ti wọnú ara wọn tó jẹ́ pé wọ́n lè ṣe láìsí ara wọn. Wọ́n ti use mọ́ra wọn gan. A few marriages lórí bẹ́ẹ̀ yẹn. Kò tẹ̀ wá tó bírú ayé ta wà ń sìn yìí. Kí wọ́n á sọ pé nítorí yẹn òun á gbébọn síra ẹ̀ lórí, ó pa rẹ̀. Àwọn ẹlòmíì ní mind o, lẹ́ni tó yẹ pé wọ́n sọ̀rọ̀ máa yìí, wọ́n máa sọ̀rọ̀ wọ́n, ah, Ikenna, kí ni náà porúkọ ẹ̀, Ikenna Erinne, wọ́n ní o tó da léèyàn níbi iṣẹ́ pé kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, pé èèyàn pé onínúure èèyàn kan ni wọ́n, gbogbo èèyàn tó ń sọ̀rọ̀ ẹ̀ náà sọ̀rọ̀ ẹ̀ dáadáa. Ẹlòmíì wà tó yẹ pé kò lè yára ẹ̀ ní èékánná, kò tiẹ̀ lè gba ọmọ ẹ̀ lọ́wọ́ pé káyìí mẹ́yẹn níbi tó tutù dé. Ṣùgbọ́n tẹ bá rí bó ṣe máa ṣe nínú ìgbéyàwó ńgbà míì, ẹ wò pé àṣẹ ẹ̀gúngun ẹni yìí ni. Ẹni tí wọ́n sọ pé onísùúrù ni lóò, wọ́n sọ ní pé bóyá wọ́n parọ́ mọ́ ni o, bóyá bí ìyàwó yẹn parọ́ mọ́, bóyá ìyàwó parọ́ mọ́ ni, tó sọ pé ẹ ó máa ń ó máa wọ́n máa ń jà, àwọn àti ìyàwó yẹn máa ń jà, tó máa ń bára wọn jà, tó máa ń lù ú, kí ṣe nílùú ṣá, bí physical abuse ṣá, ìpè ìjà ṣá máa ń ṣẹlẹ̀ láàrin wọn, tó máa ń bí kéèkéèyàn èèyàn ọkùnrin àti obìnrin máa jà, tí ó ń ṣèjà ẹnu, ìjà afárájà àti lè prove yẹn. But no matter the case, kí wá ló lè fà á tó lè jẹ́ pé the only thing ni pé kó wá gbẹ̀mí ara ẹ̀, kó yìnbọn pa rẹ̀, lẹ́ni tó jẹ́ pé ẹlòmíì bó ṣe wà yẹn, wọ́n lè pa kòkòrò, wọ́n lè pa aáyán, tí eku tẹ́lòmíì bá rí eku, a kò ní sun yàrá ẹ̀ mọ́jú, ó máa sádànù ni. Ẹ̀ tí ì rí àwọn ọkùnrin bẹ́ẹ̀, wọ́n lè dápa eku àbóbìnrin míì tẹ́ pé àwọn nìyẹn rí ní àmà tàdí mẹ́yìn ni o. Ó lè jẹ́ ọmọ wọn kékeré ló máa fi wọ́n rẹ́rìn tó máa fẹsẹ̀ tẹ nǹkan yẹn pa. Bọ̀tẹ́ bá rí àwọn ọmọ yẹn bó ṣe máa ṣe, wọ́n máa ṣe bí ẹlẹ́gùn ni, wọ́n máa ṣe bí olókèlè, wọ́n máa ṣe bí ẹni tí nǹkan mi ti mú. Kí ni máà ní bá débi tó fi parẹ́? Nítorí pé wọ́n ní child support kó máa sanwó lórí àwọn ọmọ yẹn, wọ́n dẹ̀ sọ iye tó jẹ́. Àwọn kan ní 50,000 ní bàbá agẹ́ yẹn jáde, ó ní 1,800. Ṣé 1,800 bọ̀bọ́ yẹn máa torí ẹ̀ para ẹ̀ ni? Ṣé 1,800? Torí máa yẹn is a cardiologist. Kéèyàn tó read medicine, kéèyàn tó lè sọ pé òun ka medicine is best of best nínú ìwé ẹ̀. Ó ka medicine yẹn tán, ó tún wá lọ specialize, is a cardiologist. Lẹ́yìn cardiology, wọ́n nígbà tí wàhálà yìí ń ṣẹlẹ̀ pé nítorí kó lè máa ó ṣà ń sá káàkiri pé nítorí tí wọ́n bá ti dájọ́, wọ́n ti dájọ́ fún níbì kan, wọ́n á gbówó tó tóbi lé lórí pé kó máa san lórí àwọn ọmọ yẹn, ló bá sá lọ sí another state. Ó tún wá lọ ṣe license wọn. Wọ́n ní state license tó ní pó tóbi mẹ́rin márùn-ún, èèyàn nídìí jẹ́ ẹ̀kan lọ lamẹ́ríkà. Jòlè tí téèyàn lè fi nídìí pé ó dà kí ṣe bí Nàìjíríà, tí wọ́n bá jẹ́ doctor ní Ogun State, for example, ó lè má lè practice ní Lagos State. Tó bá fẹ́ practice ní Lagos, ó sì máa ní license Lagos. So wọ́n ní license bíi state mẹ́rin sí márùn lónìí. Kí ló dẹ̀ dé? Nítorí pé ó ń sá kiri kí wọ́n má bàa máa monitor owó oṣù ẹ̀. Ó dẹ̀ ń fi iye tó nílẹ̀, ṣùgbọ́n iye yẹn, owó tí wọ́n gbélé lórí ti pọ̀ jù débi pé ó ti di gbèsè, ó ti di gbèsè fún, ó ti wọ́ lọ́rùn, kò dẹ̀ lè máa bá lọ bẹ́ẹ̀ yẹn pẹ̀lú gbogbo àwọn nǹkan míì tó tún ṣẹlẹ̀. So ẹ wá rí nígbà tó pin lẹ́mìí pátápátá, òun ló fi gbẹ̀mí ara ẹ̀ sí. Ṣé nígbà tó gbẹ̀mí ara ẹ̀ ní gbogbo ayé gbọ́ gbogbo nǹkan tó ti ń faradà ńkọ́? Ẹ rí many nice and harmless people tó yẹ pé wọ́n ò lè pa ẹ̀fọn sẹ̀.
Tẹ́fọn bá ń jẹ lómi báyìí, tó bá ń wò lójú afẹ́lẹ́ ní kí bóyá ẹni tó bá wà nítòsí kó wá bá òun pa. Irú ẹni yẹn á wá go to the extreme, á wá ṣe rẹ̀ léṣe. Kò tí ẹ wá yára ẹ̀, kò sọ pé bóyá ó kó sẹ́nu mọ́tò, ó wá gbẹ̀mí ara ẹ̀. Nítorí kíni? Torí marriage àbí nítorí relationship. Yeah, mo understand frustration bọ̀bọ̀ ẹ̀. Yes, mo understand pain ẹ̀, mo understand emotional trauma ẹ̀. In the case of this guy, mo understand cost yẹn. Tó bá jẹ́ lóòótọ́ ní 15,000, ah, 15,000, 15,000. Èmi kan tí mo jókòó síbi, ó ní oṣù tí máa ṣiṣẹ́ kí tó rí 15,000, kó tó yọ owó orí, kó tó yọ gbogbo ẹ̀. Ah, kì í ṣe ọ̀sẹ̀, oṣù ní. Ah, 15,000 owó bíbá owó, ah, èèyàn tó bá kéèyàn tó ẹ̀ ẹ̀ ẹlòmíì ò ẹ̀ ní 2,000 lóṣù, ká tó wá sọ pé 15,000. Civil service gan, tó bá earn pátápátá pínra 2,150 ní owó civil servant. Àfi tó wáyé pé ipò ọ̀gá ló wà ní. Wọ́n bá ti yọ owó orí, mò ń sọ èmi pẹ̀lú owó orí pàápàá náà, máa yẹn ti lọ. Kò ta ló àdánù ta ní báyìí sìn? Ta ló ta èrè ta ní báyìí sìn? Who is the loser? Everybody is the loser. Àwọn ọmọ ṣe kí ni? Wọ́n pàdánù bàbá wọn. Àwọn òbí ọ̀gbẹ́ni yìí, wọ́n pàdánù ẹ̀. Ẹ̀gbọ́n tàbúrò ẹ̀, wọ́n pàdánù ẹ̀. Ogóòdì lédè ní kéèyàn tó di kó tó di doctor lamẹ́ríkà. Ṣé ẹ̀ mọ iye ọdún tó ti fi kàwé ni, iye ọdún tó ti ń bàbọ̀ tó jókòó dílé? Ẹ̀ mọ iye ìdílé tó máa rọ̀ lọ́wọ́ àbó lè dájẹ́ tán ni. Mi fẹ́ sọ kíní kan, gẹ́gẹ́ bí òfin Amẹ́ríkà ṣe wà láti àbí àwọn ìlú òyìnbó láti protect àwọn obìnrin àtàwọn ọmọ, ó yẹ kí wọ́n jẹ́ kí òfin yẹn, kí wọ́n jẹ́ kí ó kán fún ní ojú kó rọjú, kí ó má máa lé àwọn ọkùnrin síta, kí ó má jẹ́ kí àwọn ọkùnrin máa ṣe kó máa gbẹ̀mí ara wọn, kó máa ṣe ra wọn léṣe. Ẹ̀yin ọkùnrin pàápàá, ẹ jẹ́ ká take it easy, ẹ calm down, ẹ be calming down. Tí nǹkan bá ti dójú ẹ̀, tó ti dójú góńgó, tẹ́ ẹ̀ mọ̀ bí tẹ́ fẹ́ yí sí mọ́, ẹ take a break kẹ́ ẹ lè ronú sí i. Ẹ má gbẹ̀mí ara yín, kò wọ́tẹ̀. Willie Jolly ó kọ̀wé kan, ó ní "A setback is a setup for a comeback." Ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí, a setback is a setup for a comeback. Oríṣiríṣi narratives là ń gbọ́ pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. 15,000 náà ní kó máa san lóṣooṣù, 1,900 náà ní kó máa san lóṣooṣù. Wọ́n fẹ́ra wọn sílé, wọ́n fẹ́ ṣe ìyàwó náà, gbogbo yẹn ń sìn, ẹ̀mí yẹn kan ti lọ sí, bọ́bọ́ yẹn ò sí mọ́. Gbogbo eléyìí tá a bá ariwo ẹnu ló dẹ̀kú. Ta ló máa ṣàbójútó àwọn yẹn? Obìnrin yẹn ń sìn, ó ti di single mother bẹ́ẹ̀. Kò bá tiẹ̀ jẹ́ pé wọ́n jọ ń jà, wọ́n jọ ń lura wọn tó ṣe wẹ̀, ṣé kò yẹ kí wọ́n tẹ̀ pín ká dípò kó jẹ́ pé ọ̀rọ̀ bọ́n? Ṣé rí ọ̀rọ̀ bọ́n l'Amẹ́ríkà yìí? Èmi mọ̀ pé ìbọn dà, ṣùgbọ́n wọn ò ṣèbọn yẹn pé kéèyàn fi pa ara ẹ̀. Abẹ́gbọ́n mi, tí èèyàn bá wà l'Amẹ́ríkà tó bá níbọn, ó yẹ kó jẹ́ pé self defence, kó fi protect ara ẹ̀. Ó dẹ̀ ń protect ara yẹn. Tó bá fẹ́ lò ó, kì í ṣe pé family member àbóhun bí ẹ mọ̀lẹ́bí ẹ̀ ló máa ń yìnbọn sí, bí ó ṣe ẹni tó ń bọ̀ láti tà àbí ẹni tí ò mọ̀ rí, tó jẹ́ pé ẹni yẹn ó fẹ́ ṣekú pa, ó fẹ́ ṣe jàǹbá fún un. Kò dẹ́ ṣe pé bóyá nǹkan kékeré ṣe ló kàn máa dédé yọ̀bọ̀n. Nǹkan yẹn á ti dójú ẹ̀ pé à nǹkan tó lè la ẹ̀mí tòun lọ ni pé kóun ìdáàbòbò ara ló yẹ kó jẹ́. Ó gbọ́dọ̀ jẹ́ very very extreme situation. Nàìjíríà ó ti pàdánù ògo kan, Amẹ́ríkà ó ti pàdánù ògo, gbogbo this whole world, gbogbo káàkiri àgbáyé ló ti pàdánù ògo yìí o. Ẹbí wọ́n ti pàdánù ìràwọ̀ wọn, wọ́n ti pàdánù ẹni tó jẹ́ olùpèsè wọn, àwọn ọmọ wọ́n ti lose bàbá wọn. Òun ló jẹ́ tí nǹkan bá ń ṣèyàn, kéèyàn máa fi sùúrù sí i. Tó bá jẹ́ ẹni tó fọ̀rọ̀ lọ̀yàn, fi lọ̀yàn. Ẹ̀rí lọ́pọ̀lọpọ̀ these days, ó kí ni ẹ̀mí àwọn èèyàn tiẹ̀ jẹ́ nǹkan kan mọ́ lójú wọn. Àwọn èèyàn á dẹ̀ kọ nǹkan kan sórí social media, wọ́n lè kọ sórí Facebook, wọ́n lè kọ sórí Twitter àbí Instagram àbí the next thing ẹ̀ máa rí. Wọ́n dẹ̀ ti nígbà tí wọ́n bá ti wá yanjú ara tí wọ́n ti para wọn tán, lè ṣẹ̀ṣẹ̀ máa rí pé ó dẹ̀ sọ báyìí, ó dẹ̀ sọ báyìí o. Ẹlòmíì tí wọ́n bá ti sọ bákan sí, àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní pé wọ́n náà máa bẹ̀rẹ̀ sí ní sáré tẹ̀lé wọn pé ṣé nǹkan kan ṣe o, ṣé nǹkan kan ṣe o. Ẹ̀mí ò tẹ̀ ní kò tẹ̀ ẹ̀mí kí tẹ̀ ṣẹ́ ẹ̀mí ẹlòmíì, ẹ̀mí ara wọn. Nǹkan kan tí mo mọ̀ dájú ni pé ọ̀gbẹ́ni ti lọ, ọ̀gbẹ́ni ti lọ. Àwọn ọ̀rẹ́ tó fẹ́ pè ní daddy mọ́, ọ̀rẹ́ tó lè pè ní bàbá mọ́, òun nìkan lẹ́ni tó lè pè ní bàbá. Ẹnì kan ṣoṣo tí ò pàdánù nínú eléyìí ni ọmọbìnrin yẹn, nítorí pé kò ní máa yẹn in the first place, dípò pé ó sọnù. Torí kan tí ọba ní lèèyàn máa ń sọnù. Tẹ bá wo ibi tí mo sọ láti lẹ̀ pé màá sọ nípa bàbá ọmọbìnrin yẹn, bóyá Van Der Van Der whatever náà pé máa yẹn, òun ló náà ní over 700 women tóun ti bá sùn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ẹ tiẹ̀ gbọ́, Ṣe rí ẹni tó bá lójú lójú máa tì sójú ohun táwọn ẹlòmíì ni kéèyàn dẹ̀ sọ̀rọ̀ yẹn jáde, kò wá sọ jáde nìyẹn, ó dẹ̀ wá sórí Facebook, ó dẹ̀ ń post picture wọn, ó dẹ̀ ń sọ̀rọ̀ sí, ó ń sọ orúkọ wọn, ó dẹ̀ ń post picture wọn. Ṣé yẹn lẹ́tọ̀ọ́ ní àwọn tó bá ṣe nǹkan ní kọ̀kọ̀? Ìyá ẹnìkan làwọn yẹn o, ìyàwó ẹnìkan ni wọ́n jẹ́, wọ́n ti di ẹlòmíì ti di grandma o, akọ̀dédé rí picture ẹ̀, picture ìgbà tán ti wà kékeré, ó dẹ̀ àmọ́mọ̀ ṣe ni. Òun ní bàbá ọmọbìnrin tó wá ṣekú pa ọ̀gbẹ́ni yìí o. Ẹ òwú àgbọ̀n òun lọmọ ń ran bákan, irú kan ọbẹ̀ kan. Ẹ ti rí i pé ó ti ọ̀rọ̀ yẹn náà ó fẹ́ jọra wọn àbí kò jọra wọn lápá àbí kan. Lóòótọ́ pé inú kòkò dúdú ní ẹ̀kọ́ funfun ti ń jáde. Oníkálukú ń tó bá bí ọmọ nílé tó le àbí tí àwọn òbí rí bákan, ọmọ yẹn nígbèsí ayé tiẹ̀ kò a gbọ́dọ̀ fi ìgbésí ayé àwọn òbí ká fi jọ́jà àwọn ọmọ. Ṣùgbọ́n ẹ wo irú bàbá tí bàbá yẹn jẹ́ tó ń gbé ojú 700 women jáde níkọ̀ọ̀kan, tó dẹ̀ gbé sórí Facebook, tó dẹ̀ fi tó fi bàjẹ́ irú yẹn ṣayọ̀. Ọmọ tiẹ̀, ọmọ bíbí inú ọmọbìnrin, òun ló ṣekú pa ẹlòmíì yìí o, òun ló fa òun ìyàwó ọ̀gbẹ́ni tó ń sọ yìí o. Ṣé ẹ ti rí? Ṣé ọ̀rọ̀ náà fẹ́ máa jọra wọn àbí kò fẹ́ jọra wọn? Ẹ jọ, kí lẹ́yìn rò nínú comment section? Ẹ jẹ́ kí ẹ pàdé mi comment section, kẹ́ jẹ́ kí a tún jọ máa kẹ́kọ̀ọ́ káwùjọ wa kó lè dá sẹ́ni tó ti lọ́ ti lọ o, tẹ́ni tó kú ló gbé o. Ṣùgbọ́n mo gbàdúrà pé Ọlọ́run bá wa tu gbogbo àwọn ẹbí Ikenna Erinne, kọ́lọ́run bá wa tu wọn nínú. Gbogbo ọkùnrin tó bá dẹ̀ ńlá nǹkan kọjá, pàápàá gbogbo ọkùnrin tó wà ní diaspora, tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, the fact pé nǹkan yẹn ṣẹlẹ̀ sí wọn kò mí pa àwọn ọkùnrin yẹn ni wọ́n jẹ́ ọmọ èèyàn dáadáa o. Oníkálukú ẹlòmíì ní lọ́wọ́ tó dẹ̀ dì mẹ́rù o. Mi sọ pé nítorí pé obìnrin sọkùnrin bí ẹni pé gbogbo ọkùnrin ló da, obìnrin yẹn, obìnrin ló ń ṣèbàjẹ́, tó ń ṣàìdá sí wọn, tó ń ṣe èyí òwú kò jẹ́. Ẹ ṣáà jẹ́ ká máa ṣe dáadáa, ẹ lè jẹ́ ká máa fi sùúrù sí i. Ẹ̀yin obìnrin náà tó jẹ́ pé àwọn ọkùnrin wọ́n frustrate yín, ẹ má kò tó, it's not a do or die affair. Ẹ má torí ẹ̀ pààyàn, ẹ dẹ̀ má torí ẹ̀ para yín. Ẹ ṣe tẹ́ tẹ́tí sí mi. À pàdé ní orílẹ̀ tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ pé ẹ ti ń retí signature yẹn, ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀.